Not vote an Igbo man have stolen bread in the market.
Búrẹ́dì tẹ fi sínú báàgì yẹn, ó yẹ mú jáde. Ṣé ẹ ya wèrè ni? Ìyá yẹn dẹ̀ tó sọ pé òun wá búrẹ́dì. Ẹ mọ̀ pé mo rí pé mú. Bọ́n ṣe kọ́kọ́ dé, búrẹ́dì yẹn náà kọ́kọ́ jù sínú báàgì.
You need to watch this video to the end because this one is fully loaded. You're welcome back again on this platform where we tell you undiluted truth. Abadorians, Emi locals, how far, how market, how Nigeria they treat una, especially your oga at the top. You never start to, you know, one good thing about this whole thing, especially the one that stole bread, is that they were beating and chastising him in his Agbado language, in his Emilokan language.
Búrẹ́dì tẹ mú sùn, kí ló tẹ jí wọn búrẹ́dì? Ṣe nọ́mà búrẹ́dì tẹ fi sínú báàgì yẹn, ó yẹ mú jáde. Ṣé ẹ ya wèrè ni? Ìyá yẹn dẹ̀ tó sọ pé òun wá búrẹ́dì. Ẹ mọ̀ pé mo rí pé mú. Bọ́n ṣe kọ́kọ́ dé, búrẹ́dì yẹn náà kọ́kọ́ jù sínú báàgì. Búrẹ́dì yẹn ló kọ́kọ́ jù sínú báàgì. Ó yẹ kí n jọ yín létí ni. Àbẹ́ ẹ ya ẹ dẹ̀ tún sọ pé ẹ wá bì, ẹ wá bì, ẹ wá bì. Ẹ dẹ̀ ó yẹ kúnlẹ̀ síbẹ̀, ẹ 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 kúnlẹ̀ síbẹ̀. Ṣe ya wèrè ni? Tí mo ṣe dúró tí mo fẹ́ ra ọ̀bẹ yẹn lọ́wọ́ yín, tá ṣe kọ́kọ́ dé, wọ́n yẹn gbé báàgì yẹn sílẹ̀ sẹ́yìn gan sùn ni. Wọ́n ti mú búrẹ́dì, wọ́n ti fi sínú báàgì. Mo ṣe bẹ́ẹ̀ pé mi ò rí wọn. Tẹ́ bá parọ́, mo lè ṣe yín léṣe. Ẹ dákẹ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi fẹ́ sọ tán. Ìgbà tí ẹ tún wá ń béèrè pé wọ́n tún wá láwọn fẹ́ ra búrẹ́dì, ìyá yìí wá ń wá búrẹ́dì yẹn. Ìyá yẹn wá ń wá ẹni sùúrù. Ìyá yẹn wá sọ pé ẹnìkan tó wá bíbà tó lọ ló mú búrẹ́dì yẹn. Mo ẹsẹ̀ kan sọ̀rọ̀ báwọn ti mú sínú báàgì, wọn ò tún sọ̀rọ̀. Ṣé ẹ ya wèrè ni?
You know why we are seeing this? Not to cast aspersion on the Yoruba people. No, they are wonderful people, and many of them stood the ground to say, I don't want to now, including this very reverend gentleman.
Tí Nàìjíríà bá vote APC ní 2023,
If Nigeria vote APC in the year 2023,
ṣé hard lẹ́rí, hardest lẹ́rí, hardest ẹ rí ada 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 adẹ hardest.
you are experiencing the hardest time now. You see a more tougher, tougher, and tougher.
Àárí ènìyàn á fẹ́ jẹ ènìyàn bí ẹni jẹun.
You always want to eat human being like food.
Tẹ bá dìbò fún ẹgbẹ́, kí ni àwòrán wọn náà? Ẹgbẹ́ ìgbálẹ̀.
If you vote for the party that has broom as their symbol,
Àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí.
I pity churches.
Ebi tó máa pa yín.
The hunger that was for you.
Ẹnì kí ló dé?
You ask yourself, why?
Èmi ò tako anybody.
I am not antagonizing anyone, and I don't vote neither.
Èmi ò dẹ̀ ń dìbò. Mo sọ bí Ọlọ́run ṣe rán mi.
I speak as God has sent me.
Nàìjíríà máa lé lé koko lé koko lé koko lé koko lé koko.
Nigeria will be tough and tougher, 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 tougher.
Mi ò ní pé kí tí bàbá ẹ bá jẹ́ chairman APC, mi ní kí ló má bí.
I never said
Mi ò support PDP àbí Labour.
neither if your father is the chairman of APC, neither do I support PDP nor Labour.
Ohun tó máa pè Nàìjíríà ní kí a lọ fún true federalism
What to pay this country, Nigeria, is for us to go for true federalism, or we should restructure or secede.
àbí ká pín. Nǹkan tí Ọlọ́run sọ fún àwa nìyẹn.
And that's what God is telling our Father in the Lord.
Tẹ́ bá tẹ̀ka,
If you decide to vote, if Tinubu wins, all of you are going into John.
tí Tinubu bá ti wọlé, gbogbo yín ti wọnú ibú lọ nìyẹn.
He warned them in their very language. But you know, as usual, they will betray themselves.
Yoruba nation that I know, they are professional betrayer. The Yoruba nation that I know, we specialize in pulling ourselves down. The Yoruba nation that I know, we want to make sure that the shy do not survive.
And that is the truth. Whether you like it or not, you know, truth is bitter. This today we are talking about the Yoruba tribal bigots. Whenever it comes to politics, that is the instrument they always used. The one of the Southeast, the Igbos, eh? I don't know whether that one, eh? Our own is just so gullible. We are so gullible and so religious-minded to the point that our politicians are using us to kick back and forth. But today, we are addressing the problem of the Agbadorians.
What message did Tinubu sold to Southwest and the North that made them support him? Even have an, I know he didn't win, so let's not just go there, okay? He didn't have enough votes to declare himself winner. But those that even act as instrument of support to this impunity you have today in government, what did he sold to them? If not ethnicity and religion. Really, they call it Muslim-Muslim ticket. And the other one, Emilokon. Nothing else. They will say this is the message they got from Tinubu that made them to vote for him. If not for he is our tribesman. Today he is your tribesman, Abi. How far? How market? Well, I hope Nigerians will search for this man for me.
Why Tinubu will win 2027 is that it's not the agitating or the genesis of the problem of this nation. He's a nice somebody.
Tinubu is a nice somebody.
Very nice. When Tinubu get to Lagos, Lagos is nothing. Today, you can look at Lagos now. The whole world know Lagos because Tinubu has been doing well.
Let me cut this short. How about Alhaji Lateef Jakande impact in Lagos?
You see, I'm a young somebody that time. I don't know Alhaji before, but the one I know, the one I knew, I will say, Tinubu is a perfect somebody. He's a Moses of this nation. If the nation can take it.
So now we are seeing high, I'm talking about high price of fuel. We are seeing hunger. We are seeing poverty. And Tinubu is the president. What do you think? Nigerians are not happy. I mean, the generality of Nigerians. What do you think that Tinubu can do? Because you say 2027 election Tinubu will win. But 2024, and people are suffering their kind of hunger. Then what makes you think that Tinubu is going to win election and people are going to vote for him?
My brother, why we will vote for the man 2027 is that since 1960, Nigeria have never laughed a day. Nigeria have never laughed a day. If you talk to the Easterner, they don't make them happy. They are not happy since 1960. Nigeria was gone by British, by force.
By force.
We are not one.
Nigeria is not one.
Nigeria is not one. I believe it's not one. What I've been seeing. When you go to religion, we are not one. Tribal, we are not one. It's Tinubu that's trying to gather everything now so that he can change things. Yes.
So let us ask him how he dey feel, how he dey enjoy his papa in government. This will serve as a lesson, not just to the Yoruba people, but to the rest of other Nigerians. As it is happening at the national level, it is also happening in the state, in your local government. Several states and local government are preparing for election. Somebody will come and tell you, this one is from my kindred, this one is from my hometown. Let us vote for him. Fa, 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 foul. If it is the message they are selling to you, my tribesmen, my ethnicity, my religion, and the rest of them, it is a clear indicator of a red flag of a politician you should run away from and never cast your vote for them. We'll continue on this political sensitization so that people will understand. Africans will know the root of their problem. Let me just keep it at that. While we are blaming our politicians, we ourselves are a reflection of what the government is. Because it is the government of the people, by the people. But unfortunately, not for the people. What is your take on this video? Help me share it for the awareness to be. If this message tallies with your own opinion, why not click on the like button and keep sharing for political awareness among many Nigerians, so that perhaps when they have another opportunity, they will do better. I'm Associate Peters, the advocate for good governance. Bye-bye for now.